Kí la wá ń jọ ń ṣe pọ̀ sí? Níjọ́ tá a jọ ṣe pọ̀ tá a rí àǹfààní ẹ̀, kó ní kálukú gba tiẹ̀ lọ́tọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ lọ pín. Tá a bá pín, tá a bẹ̀rẹ̀ sí ṣe tiwa fúnra wa, kò ní rí bó ṣe rí. N tó fà á nìyẹn.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Orin kan ni àwọn igun kan mú sí ẹnu nílẹ̀ Yorùbá pé gbogbo ń tẹ́ rí kẹ́ ẹ wí o, ilé tó lọ ni o, pé ọmọ Oòduà, ilé yá, ẹ jẹ́ á lọ. Ṣé ẹ gbà pé ilé ti tó lọ?
Nǹkan tèmi tí mo kàn ń fẹ́ sọ fún wọn ni wípé gbogbo tó ń wí yìí o, mo fara mọ́, kò tọ́ ni o. Àmọ́ ṣá, bó ṣe ń ṣe wá níbi tó ń sọ pé nílẹ̀ káàárọ̀ òjìrè, bó ṣe ń ṣe wọ́n nílẹ̀ Haúsá nìyẹn, ó tiẹ̀ tún burú jù yẹn lọ. Bó ṣe ń ṣe wọ́n nílẹ̀ kínní nìyẹn, bó ṣe ń ṣe wọ́n nílẹ̀ Ìgbò nìyẹn, bó ṣe ń ṣe wọ́n nìyẹn. So bó ṣe rí nìyẹn. Àwọn èèyàn wa kàn wò pé àwọn ní pé wọn ò wo dídùn kankan họra dé egun bẹ̀ nísìn àti fẹ́ máa họ́ dé egun pé kí n gbọ́dọ̀ tó ta tó fẹ́ dúró dè. Nǹkan tó ń fà á nìyẹn o. Ọlọ́run má fi ojú pọ́n wa ni, Ọlọ́run má fi pọ́njú bá wa ni. Mi ò rò pé àwa Yorùbá a jẹ́ nìkan tá a rò wípé àwa káàró jẹ́ pé àti ẹ̀fẹ́ Nàìjíríà ẹ̀fẹ́ kó dàrú. Mi ò rò bẹ́ẹ̀. Àmọ́ ṣá, pọ́njú tán wò pé ah, kí ni ṣe máa rí báyìí, ẹ jẹ́ kí oníkálukú lọ ṣe tiẹ̀ o. Òun ló fà á. Ẹ lè rí ọmọ káàárọ̀ òjìrè kan tó déédéé sọ pé bóyá ẹ lọ jẹ́ ká da Nàìjíríà rú, ká má jọ ṣe mọ́ rárá. Àmọ́ ṣá, ìpọ́njú wà lénìí, ìpọ́njú wà lọ́la, ìpọ́njú wà lọ́túnla pé ah, kí là ń dúró dè báyìí, ẹ jẹ́ ká tiẹ̀ lọ pín. Tá a bá pín, tá a bẹ̀rẹ̀ sí ṣe tiwa fúnra wa, kò ní rí bó ṣe rí. N tó fà á nìyẹn.
Kí lẹ wá ní sọ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Nǹkan tí màá sọ fún wọn ni wípé kán jọ, kán sì fi òye dénú wípé orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, ó máa dáa. Àmọ́ ṣá, tó bá máa dáa, gbogbo wa làjọ gbọ́dọ̀ pawọ́pọ̀ o. Àtàwa tó jẹ́ pé tán wí pé àwọn olórí tó ń ṣe ìjọba fún, tó ń ṣèjọba lé wa lórí ni, àtàwa tá à ń ṣèjọba lé lórí tó jẹ́ àwọn gan, àwọn ló dẹ̀ pọ̀, àwọn nìkan tó yẹ pé kálukú náà ṣe tiẹ̀ nú ẹ̀ náà. Ẹlòmíì oríṣiríṣi mi ò níbi tá a bá délé nìyí. Ọlọ́run má fara ni wá, ẹnu wa ò gbọ̀rọ̀ tó já wa tá à ń ṣe olóṣèlú àbáwá tá a máa lè sọ wípé ẹ̀yin aráàlú náà, ẹ̀ ṣe tiyín náà. Ṣé ó ti yé yín? Because àwọn aráàlú náà, wọn náà ò ṣe tiwọn tó bó ṣe yẹ kó rí o. Àmọ́ ṣá, ẹnu àwa ò gbà á nítorí pé àwa gan ni àà ṣé báwa la dálẹ̀ tọ́jà wa ti ṣe, táwa ti dúró dáadáa látòkè ni àwọn náà ṣe tiwọn nísàlẹ̀. Ìgbà tó ké ò ti ṣe, àìsàlẹ̀ náà ò ṣe.
Ẹ wá wò ó ní ètò ìdìbò wa, bóyá ó kù bí oṣù 3 sí 4 báyìí tí a máa fi bẹ̀rẹ̀ ìdìbò gbogbogbò tí ó wáyé ní oṣù kejì ọdún 2023 tó ń bọ̀ lọ́ọ̀kan yìí. Ṣùgbọ́n bẹ́rọ àwọn òǹwòye àwùjọ kan ní inú dídùn ló mú orí yíyá wá, pé nílà oòrùn wọ́n ń pààyàn bí ẹran, ìwọ̀ oòrùn bákan náà ni ìlú ò fararọ, pé wọ́n kàn yín mú ni pé ìbò wo, ìbò kankan ò ní wáyé. Kí ni èrò yín? Ṣé ẹ rò pé bá a ṣe ń bá a lọ, ìbò ò wáyé ní 2023?
Ẹ lágbára Olúwa, ìbò á wáyé. Bẹ́ẹ̀ ṣe wí ló ṣe rí. Ìyọ oòrùn, ìlà oòrùn, gúúsù, àríwá, kò síbi tí wàhálà ò sí. Àmọ́ ṣá, tó bá rí bẹ́ẹ̀ yẹn, orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Ńgbà táwọn bá ní àdìbò, kí ló fẹ́ ṣẹlẹ̀? A dẹ̀ mọ̀ wípé ní ti constitution tá a ní, ìwé tá a fi ń ṣèjọba tí gbogbo àkọọ́lẹ̀ fúnra wa, tí gbogbo àjọ fọwọ́ sí, tó bá di àsìkò kan, ìjọba ò lè sí kó má sí ìlú. So kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Tí ẹni tó bá sọ pé àní dìbò, ńgbà tá a bá dìbò, kí ló wá máa ṣẹlẹ̀? Lásìkò tí olórí orílẹ̀-èdè wa, President Muhammadu Buhari, tó bá pé tó kọjá tá a láàdìbò, ta ló wá fẹ́ wà ń bẹ̀? Ṣàkànbá ní pé káwá di pé kán máa para wa, kí lè sọ pé òun ni, kí tọ̀hún sọ pé òun ni. Àfi ká dìbò. Òun ló fi jẹ́ pé ìbò tá a bá máa dì gan, kó ní kalu ìbò yẹn, a gbọ́dọ̀ jẹ́ kí ìbò yìí kó kà, ká mọ̀ wípé ẹni tá a fẹ́ dìbò fún, nígbà tí òun ṣe nìkan lọ́rùn tí ó jẹ́ pé ọ̀nà post ni, ó ti yẹ kó yé gbogbo wa wípé àgbogbo wa dìbò, ẹlòmíà fẹ́lẹ̀, ẹlòmíà fẹ́ tọ̀hún, ẹlòmíà fẹ́lẹ̀. Ẹni tó wá jí pé ọ̀nà púpọ̀ ló mú tó jẹ́ òun ló wọ, àfi gbogbo àpá ká gbárùkù tì òun ni.
Ní ara nǹkan tí àwọn èèyàn ń sọ wípé nígbà tí ìlú rí báyìí, ọ̀nà kan la máa gbà láti wá ojútùú sí. Lára ẹ̀ sì ni wípé kí á ní ọlọ́pàá ìpínlẹ̀. Ṣùgbọ́n wọ́n níjọba àpapọ̀, ìhà tó kọ sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò ṣètò. Ní àwọn gómìnà ní ẹkùn ìwọ̀ oòrùn Nàìjíríà káàárọ̀ òjíire náà tún ṣe dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí tún ni gómìnà Rotimi Akeredolu tún fi gbé ta pé ṣakabùlà náà ní káwọn Àmọ̀tẹ́kùn mọ́ lò ní àwọn ibìkan lókè ọ̀yà, wọn ní wọ́n máa lo AK-47, pé àìbáradọ́gba àmúlò òfin leléyìí. Ní èrò tiyín, ṣé ọlọ́pàá ìpínlẹ̀, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, àbí tá a bá ró àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lábẹ́lé bíi irú Àmọ̀tẹ́kùn, tá a bá ró wọn ní agbára pẹ̀lú ohun ìjà tí ó kájú ẹ̀, ṣe rò pé ètò ààbò tó mẹ́hẹ yóò lójútùú?
Ṣé ẹ rí, olóòtú ẹ, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní wọn ò n tó fà á nìyẹn. Nígbà tí ó tiẹ̀ ti jẹ́ láti ọdún 2003 tí mo ti wà ní ilé ìṣòfin àgbà, aṣòfin àgbà tí mo tún wá wà sí, láti sọ wípé èmi ò tèmi ni mò ń wí yìí o, tí mo dẹ̀ mọ̀ pé ohun tí mò ń wí yìí, àwọn èèyàn wa lé púpọ̀ nínú wọn náà, àwọn náà rán wa lọ wípé àwọn ọlọ́pàá ìdáàbòbò, ó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní tiẹ̀. Màá là ó bí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe wá níyẹn, tìjọba àpapọ̀ kóun náà wà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe, tìjọba àpapọ̀ ló lè ṣe é. Àwọn nǹkan wà tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe, tìjọba ìpínlẹ̀ ló lè ṣe é, tó jẹ́ pé àwọn ọlọ́pàá ààbò ti ìjọba ìpínlẹ̀ òun ló máa ṣe. Ẹ̀yin ẹ̀ wò ó, bá a ṣe ní pé àjọ ń ṣe tó àjọ mọ́wọ́ ra wa, kó jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́òkúta yìí, tí wọ́n bá mú ẹni tí ò ń ṣe ọmọ Abẹ́òkúta wá, tí ò ń ṣe ọmọ wa lógùn State wá, kò sí onílé ló mọlé ẹ̀ rìn, kò sí bó ṣe lè rìn tó ẹni tí ò ń ṣe onílé kò lè mọ rìn bí onílé ṣe máa rìn. Tá a bá fẹ́ ṣe é, àfi ká ní ètò ààbò nípínlẹ̀ kọ̀ọ̀kan, ká wá ní tìjọba àpapọ̀. Bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, dídà ló dà ní ọmọdẹ́gbẹ́ ẹ̀yìn nílé ọmọ. Gbogbo ètò wá ń di Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn tá à ń ṣe, nígbà tí a rí wípé tí kóníkálukú ní tìpínlẹ̀ ò tí ì wọlé, àfi ká ní nǹkan kan, ìyẹn ni tàmọ̀tẹ́kùn ṣe wáyé. Tóníkálukú bá ní tiẹ̀ ní Àmọ̀tẹ́kùn ilẹ̀ làwọn tẹ̀ ṣe máa wà, torí àti ní ti ìpínlẹ̀ wípé àwọn ọlọ́pàá tìpínlẹ̀ tààbò rè o tá a ti máa ṣe. Àwọn tí Àmọ̀tẹ́kùn tá à ń ṣe yìí, ó yẹ kó jẹ́ wípé a máa wá ní àwọn tó jẹ́ pé tó ń pè ní neighborhood watch, tó yẹ pé oníkálukú á ti ní tiẹ̀ ní gbogbo àdúgbò kọ̀ọ̀kan. Bó ṣe yẹ kó rí nìyẹn. Inú mi dẹ̀ wá dùn lọ́jọ́ tèmi wípé even àwọn ọmọ ìyá wa, àwọn gómìnà wa lókè ọya, àwọn náà ti sọ wípé sẹ́ẹ̀ níbi tó dé yìí, tó lè bá jàǹbì kan, aráàta ò lè wá sáré jalè, àfi kó ní tọpasẹ̀ ẹni tó wà nílé. Ẹnìkan sọ pé òun lọlé Olúfakùnsìn ẹ, mo fẹ́ lọ sí Làhọ́, mo fẹ́ lọ sí, mo mọ̀ ni, mo mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ògbẹ́ni tó fẹ́ jalè bẹ́ẹ̀ inú kókó wá ti gbé bẹ̀ náà, òkú ti mọ ẹnìkan tó ń wà ní agbègbè yẹn. Òun ló fi jẹ́ pé ó ṣe pàtàkì kí gbogbo wa ní kọ̀ọ̀kan ká gbà wípé ó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní ètò ààbò tiẹ̀, kó ní ọlọ́pàá tiẹ̀.
Ẹ̀yin lẹ wà lókè, bó wà láṣẹ wà ní báyìí?
Ẹ ṣe rí, mo ti sọ fún yín wípé bọ́n ṣe ń sọ ètò òṣèlú yìí, ẹnìkan ò ń dáṣe. Democracy tá à ń pariwo, ẹ ti mọ̀ mi kò ẹ ń ṣe ẹni tí mo tún máa sọ tún mọ ẹ̀ fún. Nínú politics àbí nínú democracy, àwọn èrò tó pọ̀ jù nínú ibì kan, wọ́n máa níwèé wọn, àwọn náà máa mú nǹkan yẹn wọlé. Àwọn tó sọ pé àwọn ò fẹ́, àwọn akọ̀sọ̀rọ̀ tí wọ́n ní. Nínú ìta ṣe lọ ìtorí mo wà nínú committee tó ń ṣe constitution review, tá à ń tún ètò bá a ṣe ń ṣe, èmi ni mo represent Ogun State lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe mo pàwọn mẹ́ta la wá láti Ogun State, èmi ni mo ṣaṣojú ti gbogbo Ogun State nínú constitutional review. Gbogbo nǹkan tó Ogun State fọwọ́ sí tí wọ́n rán mi lọ tá a sọ ni wípé a fẹ́ ètò ààbò tìpínlẹ̀. Nígbà tó dibi tá a dé, tá a fẹ́ dìbò, tí gbogbo Nàìjíríà tá a jọ wà ń bẹ̀, tá a náwó sókè pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ náwó o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ náwó o, ìdá mẹ́ta tá a ní, ṣé ẹ mọ̀ kí inú gbẹ́ ṣe pọ̀ tó, ẹ gbọ́dọ̀ ní ìdá mẹ́ta nù mẹ́rin a ní. Nígbà tá a dìbò, bàbá dì lẹ́ẹ̀mẹ́wàá, bó ṣe ń rí nìyẹn.
Ó kàn lulẹ̀ ní.
Wàá lulẹ̀. So kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, torí pé àwa nìkan kọ́ la wà ńbẹ̀. Báwa ṣe ń nawọ́ wípé àwọn èèyàn wa sọ pé kó wá o láti ibi tèmi ti wá o, àwọn púpọ̀ sọ pé wọ́n ní kò gbọ́dọ̀ wá o. Tá a bá dẹ̀ sọ pé àjọ ń ṣe, Kò sí nǹkan tá a lè ṣe. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń fa ìrẹ̀wẹ̀sì, ìkọ̀sínú táwọn èèyàn máa fi sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ kó ní kálukú gba tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn kọ́. Tó bá pẹ́ tá a ti dàbí àwọn bàbá wa, wọ́n náà yàn ẹ̀, ó máa óbi wa máa tó yàn lágbára Olúwa.
Ní Ọlọ́run. Ẹ wá wo rúkèrúdò kan tí ó gògò lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Yàtọ̀ sí pé ètò ààbò mẹ́hẹ, ó ní ìdaṣẹ́sílẹ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì. Ẹ rí i pé gbogbo ẹni tó lọ́mọ tó ti bàlágà ńlé, inú rẹ̀ ò dùn, toró ti wo oṣù keje báyìí tí àwọn olùkọ́ ìtàn ti ń woṣẹ́ níran. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìrojútùú àti ìrọ̀nà àbáyọ, kódà ìyapa la tún retí ó tún wáyé. Ẹ̀yin bíi àgbà, wọ́n ní ayé ò gbọ́dọ̀ tójú àgbà bàjẹ́, bẹ́ẹ̀ sì ni ọmọ àgbàlagbà kò gbọ́dọ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Gẹ́gẹ́ bí aṣòfin àgbà, ìgbà kan sì wà tí ẹ dá sọ́rọ̀ yìí láìpẹ́, kí ni ẹ rò pé ó yẹ kó jọ́nà àbáyọ? Ṣé ìyapa ló yẹ kó bá ẹgbẹ́ olùkọ́ fásitì ni, àbí báwo la ṣe ṣe tí ilé ẹ̀kọ́ fi di ṣíṣe padà?
Ẹ ṣe rí kínní díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ ìyàwó ni o. Gbogbo ohun tá a bá dẹ̀ ń sọ nípa orílẹ̀-èdè yìí, gbogbo àná lájọ wà ń bí yìí. Kò ń ṣe pé a máa sọ pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Nígbà tí kinní ìbẹ̀rẹ̀ o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ẹ̀yìn àwọn ASUU ni mo dúró sí o. Ìdí ẹ̀dẹ̀ rèé, ṣé ẹ rí ibi tí ò bá ti sí ètò ẹ̀kọ́, bó jẹ́ lé ni, bó jẹ́ àdúgbò ni, bó jẹ́ ìbílẹ̀ ni, bó jẹ́ ìpínlẹ̀ ni, bó jẹ́ orílẹ̀-èdè ni, orílẹ̀-èdè yẹn ó máa parun ni, ó máa parẹ́ ni. Ẹni tá a bá kọ́, àwọn bàbá wa sọ pé ọmọ tí a kọ́, òun ló máa gbé ilé tá a kọ́ tà. Òun ló fi ṣe pàtàkì kí gbogbo ohun tó ṣe tó bá yẹ ká ṣe, òun ló yẹ ká ṣe fọ́rọ̀ ètò ẹ̀kọ́. Àwọn tó wá jẹ́ ASUU tó ń sọ pé nǹkan báyìí láwọn fẹ́, ìjọba ṣe ètò tí lè ṣe. Pàápàá jùlọ, mo tún fi gbogbo ẹnu sọ, ìjọba Buhari ó ṣe èyí tó lè ṣe. Ẹ̀yin náà lẹ sọ pé tí onírèsí ò bá tiẹ̀ fi gbá mọ́, èyí tó fi ò lè parẹ́. Báyìí kọ́ ló ṣe rí tẹ́lẹ̀, wọ́n tún fi kún díẹ̀, wọ́n tún ṣe gbá díẹ̀ sí. Àwọn ASUU, èmi náà tún bá wọn sọ̀rọ̀, a tún pè, mo tún wà nù committee tá a tún jọ sọ̀rọ̀ fún wọn pé ẹ má jẹ́ kó rí báyìí. Bá a ṣe ń ṣe lọ, bá a ṣe ń ṣe lọ, bá a ṣe ń ṣe lọ, gbogbo àdàrú ni. Tẹ́ bá túrò wọn á ní kéèyàn má da omi tó dọ̀tí, omi tá a fi ọmọ àtọmọ dànù. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, gbogbo ẹ̀ lá máa dànù. Ó ti wá ń débẹ̀ báyìí sí.
Kí wàá ní ká wá kó jọ́nà àbáyọ fún
Ọ̀nà àbáyọ ni pé ká pàrọwà fún àwọn ASUU pé kán jọ níbi tó dé yìí, kán tiẹ̀ fòyè dénú, kán padà sí ìdí iléèwé padà nà. Èyí tó bá kù díẹ̀, Ọlọ́run á ṣe. Wọ́n ti ṣe díẹ̀díẹ̀ nú àwọn nǹkan tó ń sọ fún wọn. Wọn gbọ́dọ̀ wá fa kọjálẹ̀ wípé kíní yìí àfi kó dàrú. Ìyẹn ni kò dá ń bẹ̀.
Bàbá wa náà rọ̀ yín, ó dàbí ẹni pé ẹ ti gbọ́ Japa syndrome.
Àwọn náà lájọ ń gbọ́ yìí wípé gbogbo àwọn ọmọ wa tó ń kàwé, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n dẹ̀ wá fún wọn ní visa báyìí. Visa tó ń kí fún wọn tẹ́lẹ̀, níṣẹ́ náà mọ̀ọ́mọ̀ fún wọn, wọ́n á fún yàwó, gbogbo ọmọ wa ní kókó lọ. Ní àwọn èrò wa tó ti lọ́sìn, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, ṣe ló ń ba èmi lẹ́rù o.
Lọ́nà wo? Ṣé wọ́n mọ̀ lọ ni?
Ẹ máa gbọ́, ará àta ò ní wá tún lù wá ṣe. Nígbà tí gbogbo wọn bá lọ tán, tí gbogbo ẹ̀ bá ta wá tó pé ìlú ìyá fẹ́fẹ́ tún ṣe, ṣáwọn tá àti kọ́ńwé tá a ṣẹ̀ṣẹ̀ ń wò pé ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ńwé ló máa wá ṣe ni.
Ipa wo ló lè ní lórí orílẹ̀-èdè yìí bóyá lọ́dún 5, 10 sísìn? Ẹ rí i pé àwọn ọlọ́pọlọ pípé ló ń kúrò, àwọn dókítà ti fẹ́ lọ tán, àwọn olùkọ́ fásitì gan wọ́n sì ń dúnkokò pé tán bá mú àwọn pa láti wọlé padà, wọ́n yà kẹ́rù àwọn ò mọ̀ lọ ni. Ipa wo lẹ rò pé yóò ní lórí àwa tá a bá ṣẹ́kù lórílẹ̀-èdè Nàìjíríà?
Àti gbogbo àwọn tó ń lọ náà, kò sẹ́ni tó lọ náà tí ò ní ìyá, tí ò lọ́mọ, tí ò ní gbogbo ẹ̀ ń bí yìí. Bí mo ṣe sọ náà ni, Ọlọ́run má fara ni wá ni, má fi ojú pọ́n wa ni. Bọ́n ṣe ń lọ ibi tó ń lọ náà, ṣé bá ti lọ bẹ̀, kò ń ṣe wípé bíbẹ̀ bọ́n bá ti dọ̀hùn bẹ́ẹ̀ yẹn kọ́. Àmọ́ sẹ́ni tí ò bá ṣọ̀lẹ, ó bá dọ̀hùn, àwọn èèyàn wá ń bí yóò ń ṣọ̀lẹ o. Mo lè àwọn míì o púpọ̀ o, wọn ò fẹ́ kàn ṣe ọ̀tọ̀ làwọn yẹn o. Àmọ́ ṣá, gbogbo àwọn tó ń lọ yìí, ẹ rí i pé àwọn orílẹ̀-èdè tó ń fún wọn ní ìwé kan wá máa gbèlú náà, èmi wò pé bí kàpápá náà fi ń ṣe fún wa ni. Àbíkọ́ bẹ́ẹ̀ ṣe wò lé ní ìsìn, dókítà wọn ti fẹ́ẹ̀ lọ tán, lọ́ọ̀yà ti lọ, accountant ti lọ, ẹlòmíì pàápàá tó jẹ́ engineer tó bá dọ̀hùn sìn, yàtọ̀ sáwọn tó yà síbi iṣẹ́ ti pé ètò ti technology tá à ń wí, ayélujára, gbogbo ìtàn ṣe, ẹlòmíì gbogbo wọn ń sìn iṣẹ́ nọ́ọ̀sì náà lọ ń kọ́, tọ́ máa máa lọ ṣe káàkiri káàkiri lọ́hùn. Ọlọ́run má mú wa ni, Tó mìíràn fi lé ẹ̀ lẹ́ǹbí tó lọ, wọ́n á kàn wí pé ilé òtò, ilé òtura náà fi lọ. Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ nǹkan tí ò dáa rárá ni fún orílẹ̀-èdè wa. Gbogbo nǹkan tá a tiẹ̀ wá là ń ṣe yìí, ẹ̀yin ẹ wò ó sìn, ká wá dá gbogbo iléeṣẹ́ náà kí gbogbo ẹ̀ wá ṣe, kó wá jẹ́ pé àláwọn ọmọ wa tó ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ láti ṣe àwọn nǹkan yìí, kódà a tún máa wá padà ṣe sí àárọ̀ nìyẹn. Àfi kọ́ ló ń tètè bá wa yanjú ẹ̀. Gbogbo àwọn tó ń lọ yìí, ẹni tó ń lọ tó ẹlòmíì tẹ́ bá bí á sọ pé wo òun ò padà wá mọ́tò òun o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú mi ò dùn sí rárá o. Mo mọ̀ pé ìlú wa dáa padà, ìlú wa tò dáadáa, bó ṣe fẹ́ kó rí á rí bẹ́ẹ̀. Ètò ààbò ìlú tiẹ̀ wá tún dàrú jù, torí ẹlòmíì á jáyà pé òun tiẹ̀ lè kúrò láti ibi iṣẹ́ kóun débì, àwọn pé ṣọ́ọ̀nì pa òun, ṣọ́ọ̀nì gbóhùn lọ, ṣọ́ọ̀nì ṣe kinní kan lọ. Ẹni tí wọ́n bá gbé tí òrówó tó máa fi dówó pa tó máa fi san tán náà jínigbé kí àwọn kidnapper oríṣiríṣi ló wà. Ìyẹn ni o. Àmọ́ ṣáà nǹkan burúkú tó ń kọ mí lóminú ni Olúwa bá wa yanjú ẹ̀.
Ẹ wá jẹ́ ká wo ìpalẹ̀mọ́ fétò ìdìbò tó ti dé ojú ọ̀gbagadè báyìí, pàápàá nípínlẹ̀ Ògùn àti nílẹ̀ wa Nàìjíríà. Ọmọ Yorùbá kan gbòógì ó ń jáde láti díje fún ipò ààrẹ. A sì mọ̀ pé inú ẹgbẹ́ òṣèlú APC tẹ́yìn náà wà ni àwọn náà ti jáde. Irú àjọṣepọ̀ wo ló wà ní àárín ẹ̀yin méjèèjì, àti wípé ọ̀nà wo lẹ fẹ́ gbà láti ṣùgbà wọn láti dé ipò tí wọ́n ń retí?
Ẹ rí olóòtú, láìpẹ́ láì jìnnà, lágbára Olúwa, lójú ayé wa yìí ni o, mi sọ tàwọn ọmọ wa o, a máa dé ìlú wa, orílẹ̀-èdè wa á débi tó jẹ́ pé kò sẹ́ni tó máa máa wò pé ṣáwúsá ni o, ṣé Ìgbò ni o, ṣé Yorùbá ni o, ṣé kò ní sí yẹn mọ́. Tó jẹ́ wípé tó bá àwọn Yorùbá, ó lè ṣe lẹ́ẹ̀mẹ́wàá tẹ̀léra wọn, tó bá Haúsá, ó lè ṣe lẹ́ẹ̀mẹ́wàá tẹ̀léra wọn, tó bá àwọn Ìgbò, ó lè ṣe lẹ́ẹ̀mẹ́wàá. Àmọ́ ṣábi tí Nàìjíríà wà lénìí yìí, a gbọ́dọ̀ sọ pé àárí, a gbọ́dọ̀ sọ pé kò ṣẹlẹ̀. Òun làwa fi sọ wípé o, èmi mo wà nú ẹni tó ń wí bẹ́ẹ̀ wípé nígbà tí bàbá wa apàṣẹ Muhammadu Buhari, President Muhammadu Buhari, wọ́n máa sọ̀kalẹ̀ ọdún 8 báyìí, àfi kó tún wá sí ọwọ́ ìsàlẹ̀ ń bí yìí. Ìsàlẹ̀ tó ń bọ̀, bó jẹ́ nígbà tá a ti sọ pé ìsàlẹ̀ ni, ó lè lọ sí ilẹ̀ Ìgbò, ó lè lọ sí South South ti ilẹ̀ ti àwọn tó wà ní ẹsẹ̀ omi, ó lè wá sọ́dọ̀ àwa káàárọ̀ òjìrè ń bí. Gbogbo wa yẹn ìsàlẹ̀ ní báwọn ṣe pín Nàìjíríà. Àwọn tí òkè tòkè ọya tí wọ́n wà ń bẹ̀, tí wá wà ń bì, la ṣe wò wípé tó ń bọ̀ yìí o, àfi kó wá sàlẹ̀. Nígbà tó Ọlọ́run tó wá máa bá wa ṣe, ìyẹn èmi ni mò ń sọ̀rọ̀ yìí o, èmi fúnra mi mo mi náà díje. Àmọ́ ṣá ń gbà tá a wò pé bí kinní ṣe ń lọ yìí, kí ló wa ìmá lè tún dàrú, tá a bìlí tá a nígbàgbọ́ wípé tá a bá fọgbọ́n tó bó ṣe rí lọ́tún kí ọ̀tún ṣe kó sì ṣe, láìpẹ́ láì jìnnà ìlú wa tò tó jẹ́ kí kò sẹ́ni tó tiẹ̀ máa máa wá rántí pé ṣé sàlẹ̀ ló ti ṣe ni o, àbókè ni o, ṣókè ọya ni o, àbí káàárọ̀ òjìrè ni o, àbáwọn ẹsẹ̀ odò ni o, àbí táwọn ilẹ̀ Ìgbò ni o, gbogbo yẹn ò ní wáyé mọ́. So òun ló fi wá jẹ́ wípé èmi o, mo sọ pé ẹ jẹ́ ká kú dúró pé ṣé ẹnìkan yìí ní kí gbogbo wa wò ókè, wọ́n ní pé kí gbogbo wa ká lọ wọnú ká dúró fẹ́nìkan, ó ti di dandan. Kó má di pé à Àmọ́sùn ìṣòun ló fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀, kò sí ní tó máa ṣẹlẹ̀ tá a bá tí ń bá sọ pé èmi náà kúrò. Àyè wa sọ pé ẹ jẹ́ gbogbo wa fọwọ́sowọ́pọ̀. Wọ́n sọ pé àwa tá à ń sọ wípé a fẹ́ kó wá sísàlẹ̀ sí ọ̀rọ̀ káàárọ̀ òjìrì àti pé bóyá ọmọ Ìgbò, nígbà tá a bá ti ṣe, tá a fa ọkàn ṣọ̀kan, tá a fohùn ṣọ̀kan, kí la wá ń bú àwọn tó wá látòkè ọya sí? Ẹ̀yẹn lọ dira yín múná. Òun la fi ṣe tèmi fi ṣe nǹkan tèmi ṣe o. Nígbà tá a ti wá ṣe, àfi ká ṣe dé orí ẹni tó bá ṣe dégbẹ̀yìn náà máa gbàlà. Àfi ká ṣe tá a wá rí i pé ibi tá a wá ti sọ pé òkè àfọwọ́sí o, àfi ká wá ṣe kọ́ ló ń bá wa ṣe délẹ̀.
Ẹ wá wò, ariwo kan ń lọ láàrin ìgboro báyìí, èrò sì ni, èrò sì ni, wọ́n láwọn Obidient, wọ́n ní Peter Obi ni o, Peter Obi ni o, Peter Obi ni, èrò rèé lẹ́yìn rẹ̀. Ṣẹ́rù ò mọ bẹ̀yìn APC báyìí?
Ẹ ṣe mọ̀ pé òṣèlú ó ti ṣe díẹ̀ náà, kò tí ì pẹ́ púpọ̀ o. Àwọn míì ti wà nú ẹ̀ 40 ọdún, ẹ kìíní kan ọdún 2000 lèmi ṣẹ̀ṣẹ̀ wọ òṣèlú. Tó bá di ọdún tó ń bọ̀ tá a máa dìbò yẹn ló máa máa wò pé à ó di ọdún 23. Níwọ̀nba yìí tí mo ti rí, ó dà ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo.
Ọ̀nà táwọn fẹ́ gbé tí wọ́n gbà nìyẹn wípé àwa là ń ṣe báyìí, pàápàá àwọn ọmọ wa kéékèèké tó wò pé àfi ká ṣe báyìí, ẹ̀yin tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀ ẹ̀ ṣe dáadáa, kò ìyẹn ò ṣe nǹkan kan. Táwa náà bá sọ pé lẹ́nìí láàrin Abẹ́òkúta kí n jáde wípé ó yá jẹ́ àwa tá à ń ṣe ti ẹgbẹ́ wa APC, tá a fẹ́ kí olùdíje wa fún ipò ààrẹ kó wọlé, tá a nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ ká bọ́ síta. Ẹ ní lè débi tẹ́ ẹ dé lénìí yìí, ẹ ní lè dọ́dọ̀ mi yìí. Oníkálukú ló ní ọgbọ́n tó fẹ́ fi ṣe tiẹ̀. Mo rò pé ọgbọ́n táwọn wò ní wípé ẹ jẹ́ ká yà jáde síta kan rí páwa náà wà ń bẹ̀. Ṣé wọn pàwọ̀ ṣẹ̀ṣẹ̀ ní ká ṣẹ̀ṣẹ̀ sọ wípé ẹ ó dìgbà tá a bá wọ́n ti wà ń bẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ò wípé ká wá fọwọ́ lẹ́rán ká sọ wípé àwa la ti wà ń bẹ̀ o, àfi káwa náà bẹ́ẹ̀. Èmi ò rò pé ó dìgbà táwa náà bá ń jáde tá à ń rìn káàkiri lójú títì wípé àwa náà ti dé o. Wọ́n mọ̀ pa wà ń bẹ̀. A máa lọ bá wọn ní campaign káàkiri káàkiri. Ìyẹn lèmi rò pé ó yẹ ká ṣe, tá a dẹ̀ máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé tá a bá ti ṣe, táwọn èèyàn wa ṣe rí àwọn èèyàn tẹ́ bá ti ṣe débi wípé wọ́n nígbàgbọ́ nú èèyàn, bó bá wọn kan gbówó wá. Èmi tí mo wà bí mo ṣe kéré tó yìí, mo ti dìbò tó yẹ pé àwọn tó gbówó wá, wọ́n gbé 50,000 wá nígbà tí owó tiẹ̀ sì níyì tó ń ha fún wọn pé àbọ̀sùn ìyá àfikì wọn ń ṣe ìtìjú náà bá kúrò ńbẹ̀. Ìbò tán ní ìbò ẹyọ 14 ni pẹ̀lú owó táwọn èèyàn wá, wọ́n rí pé owó tó jẹ àwọn ló wá san fún wọn. Sẹ́yìn náà rí bẹ́ẹ̀. So gbogbo ẹ̀kọ́ lówó tí àwọn èèyàn wa, ẹni tán bá ti ní ìfọkàntẹ̀ wípé eléyìí èèyàn dáadáa ni o, olórí dáadáa ni o, gbogbo wọn á dúró, wọn á tún mówó wọn nígbà míì, wọn á fi wọ mọ́tò wá fúnra wọn, pẹ̀lú ẹnìkan máa sọ pé bàbá so olówó á bá wa ṣe.
Yorùbá ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ rí i pé nínú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá ní ká má ti rìn jìnnà, ká mú nílẹ̀ káàárọ̀ oòjíire ń bí, ó lójú ibi tí omi àlàáfíà ẹgbẹ́ yẹn ti tòrò. Bó ṣe wà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló wà lógùn. Ní ìpínlẹ̀ Ògùn ibi tí ẹ̀yin wà yìí, a ti gbọ́ onírúurú àwọn tú tó ń ṣẹlẹ̀. Ẹ sì ní olùdíje ààrẹ. Ọ̀nà wo ni ẹ fẹ́ fi jẹ́ kí àárín yín kó gún láti rí wípé àwọn aráàlú wọ́n tò sẹ́yìn yín torí olùdíje ààrẹ yín?
Ẹ ṣe rí ti ààrẹ, mo lè fi dá yín lójú o wípé ti ààrẹ o, àti ọ̀tún àtòsìn àti bó tiẹ̀ jẹ́ ọ̀nà mẹ́rin náà jẹ́, bó jẹ́ ọ̀nà mẹ́ta náà là jẹ́, bó jẹ́ kinní kan náà là jẹ́, ibì kan náà ni gbogbo wa. Nínú tèmi mo ṣe ń sọ yìí, bí mo ṣe rò ó ní mo ṣe ń sọ yìí o, mo nígbàgbọ́ pé ẹni tó bá dẹ̀ ní nǹkan míì nínú téèyàn ò mọ, ṣe mọ̀ pé èèyàn ò mọ inú èèyàn. Àwọn bàbá wa ní kọ́ba pẹ́ kọ́ba ṣe ojú nìyẹn wà o, kọ́ba kú tèmi tọ̀la inú ló wà o. Ní ti tèmi o, mo nígbàgbọ́ wípé àtọ̀tún àtòsìn gbogbo alájọ rò pé ibì kan náà ni là ń ṣiṣẹ́ sí o.
Tìbò gómìnà wa ńkọ́?
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn o, ọ̀tọ̀ nìyẹn o, àfi yẹn bo ọ̀tọ̀ nìyẹn o.
Níbo lẹ̀yin wá fi sí?
Èmi ò fi sí ibi tí ẹni tìbí, mi ò fi sí ibi tí APC yìí wà, èmi ò fi síbẹ̀ o, mi ò fi síbẹ̀.
Ẹ ṣé eléyìí ò ní ṣèpalára fún ẹgbẹ́ yín?
Ṣé ẹ rí ẹni tí ò bá fẹ́ palára fún èèyàn lèèyàn máa fẹ́jú fún. Àjọjẹ ò dẹ̀ dùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ẹ rí i pé mo sọ pé kò sí ọ̀sẹ̀ náà tí n bá tí ì délé, ara mi ò tí ì balẹ̀. Ilé tí mò ń wá nítorí tí n bá wá mò ń rí èèyàn bá ní. Gbogbo àwọn ẹni yìí látìgbà tá a ti wọ̀ lọ́sàn-án, lóru, láàárọ̀, àbùsùdájí, gbogbo wọn náà dúró. Tí gbogbo àwọn ẹni bá wá dúró, tí wọ́n á rí i pé wọ́n ò ṣe dáadáa fáwọn ẹni, àwọn tó jẹ́ pé àjọ ń lọ lójoojúmọ́ tán ti ṣe wàhálà fẹ́gbẹ́ yìí. Kò sí bọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ APC l'Ógùn State. Mo fi gbogbo ẹnu sọ, ó fẹ́ẹ̀ tó ìdá bíi 7 ní ju bẹ́ẹ̀ lọ pàápàá tó jẹ́ àwa ìlà ṣe tọ́lọ́ fún wa ṣe tí gbogbo wa ṣe wàhálà ẹ̀. Kò wá lè di pé kéèyàn kan wá dé kan wá sọ pé àgbógbó ọmọ tó ń ṣe wàhálà yìí kò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn. Nígbà tá à ń ṣe bó tiẹ̀ jẹ́ àwa lọ́lọ́run tá a dá àwa kọ́ lọ́lọ́run, gbogbo nǹkan tó ń bá èèyàn sọ fún wọn pé ìbá ìtẹ́mi lè ṣe àti ṣe o. So bó ṣe rí nìyẹn. Mi ò fi bo, èmi ò ṣeré, mi ò kì í ṣe nǹkan tèmi pé ká ṣe ká máa so sí kọ̀rọ̀ rárá o. Ara àwọn nǹkan tí àwọn èèyàn fi máa ń sọ pé ò bá dẹ̀ máa ò bá ṣe ìrora, má sọ síta, má sọ sí kinní kan.
A ní gbogbo aṣọ kan eléyìí o, ẹ jẹ́ ká wẹ aṣọ eléyìí, ká sá sóòrùn o. Mo ti sá o. Ní ti olórí orílẹ̀-èdè, ti president, ó yẹ èmi tí n bá ní ṣe, màá sọ pé mi ò ṣe eléyìí tá à ń ṣe, à ń ṣe yẹn o, fún ti APC o, tó ti yé yín. Ní ti gómìnà, mi ò ẹ̀yẹn, àwa ò ṣe, èmi ò ṣe yẹn. Mo dẹ̀ mọ̀ pé àwọn tá a jọ ń ṣe, wọn ò ṣe yẹn, àwa náà ń ṣe tiwọn ní tọ̀tọ̀ ni o, tá a dẹ̀ fi bo.
Ẹ wá tì sọ yẹn, olùdíje tẹ̀ tó sí.
Ah, bí ìyá ọ̀tẹ́gbẹ̀yẹ ni òun ni mo tò sí lẹ́yìn o.
Ẹgbẹ́ òṣèlú.
ADC ní orúkọ ẹgbẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.